Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so that you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretful comment. Thank you for watching. So I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Lójú tó bá rí i bó ṣe wá tutù yẹn tó, ikú ni kì í fẹ́ràn pé kí ìwọ sí ta lóhùn paramọ́lẹ̀ ṣàlejò yìí jẹ́ máa gbọ́ mi.
Ejò kan wá tó tutù lójú, bó ṣe wá tutù yẹn tó, ikú ni kì í fẹ́ràn pé kí ìwọ sí paramọ́lẹ̀ ṣàlejò yìí jẹ́ tẹ́ bá rí i.
tó bá rí i ta lóhùn Lọ́jọ́jọ́ kan ó lọ sóko àti wá ohun tí ó jẹ, ó fara kọ́ iyùn tó ń fẹ́ fi gégi, ó lérò pé ìyìn àǹtà ló fi kọ́ òun, ó wá lẹ́ran àǹtà ìlà fojú di, ó lọ́mọ kópa àǹtà yìí lọ́wọ́ kan, bó ṣe lọ́mọ ṣàníyàn tá ń wí ṣe ń gé.
Ejò kan wá tó tutù lójú, tẹ́ bá rí i bó ṣe wá tutù yẹn tó, ikú ni kì í fẹ́ràn pé kí ìwọ sí paramọ́lẹ̀ ṣàlejò yìí jẹ́ tẹ́ bá rí i.
ta lóhùn Sọrí o, lọ́jọ́jọ́ kan ó lọ sóko àti wá ohun tí ó jẹ, ó fara kọ́ ayùn tó ń fẹ́ fi gégi, ó lérò pé àǹtà ló fi kọ́ òun, ó sọ pé ẹran àǹtà ìlà fojú di, kó lọ́mọ kó pa àǹtà yìí lọ́wọ́ kan, bó ṣe lọ́mọ ṣàníyàn tá ń wí ṣe ń gé.
Ejò kan wá tó tutù lójú, tẹ́ bá rí i bó ṣe wá tutù yẹn só, ikú ni kì í fẹ́ràn pé kí ìwọ sí ta lóhùn paramọ́lẹ̀ ṣàlejò yìí jẹ́ tẹ́ bá rí i.
Ìtàn yìí sọ wípé ìwọ̀sí ta fẹ́ kọ́ ọ tó lè gbé níyàn ṣubú, ara mi ó bẹ̀ tàkàgbà ìwọ̀sí yẹn mọ́ra.
Ejò kan wá tó tutù lójú, tẹ́ bá rí i bó ṣe wá tutù yẹn tó, ikú ni kì í fẹ́ràn pé kí ìwọ sí ta lóhùn paramọ́lẹ̀ ṣàlejò yìí jẹ́ tẹ́ bá rí i.
Ayé lọ́mọdé yìí máa jà, ó ló fẹ́ nàgbà lórúkà wọn lẹ́ni tí wọ́n fẹ́ náà ní iṣẹ́ ṣòro gbogbo ní. Ta ló ṣoògùn láyà fọ́mọ tí yóò gbọ́n? Ẹgbà nǹkan wẹ́ kásáré fi ṣe nǹkan fún. Tó bá jẹ́ padà ló mú dání, ẹgbàdánwẹ̀ ẹ fi ṣe nǹkan burúkú burúkú fún. Tó bá jẹ́ ògùn ló gbójúlé, ẹgbògùn ọwẹ́ ẹ fi ṣe ṣùtá fún. Ayé lọ́mọdé yìí máa jà, ó ló fẹ́ nàgbà lórúkà
Ọlẹ́ni tí wọ́n fẹ́ràn ní iṣẹ́ ṣòro gbogbo ní. Ta ló ṣoògùn láyà fọ́mọ tí yóò gbọ́n? Ẹgbà nǹkan wẹ́ kan sáré fi ṣe nǹkan fún.
Tọmọ eku bá ń bá eku jà, tọmọ ẹyẹ ń bá ẹyẹ jà o. Táwọn ayé ló ti tó, tí ó gbà kó ti tó, wọn ní ẹ kó wọn sínú nẹ́ẹ̀tì, ẹ kó wọn sínú kéèjì, kó di cage fighting káwọn ayé mọ champion.
Ta ló ṣoògùn láyà fọ́mọ tí yóò gbọ́n? Ẹgbà nǹkan wẹ́ kan sáré fi ṣe nǹkan fún.
Ìwọ lẹ́kù ò kẹ́bí ẹkú o, ayé ti ń sọ yẹn tipẹ́.
Ẹyọ kébí ẹyẹ, ayé ti ń sọ yẹn tipẹ́.
Ṣèbéyò kébí ẹyàn, kí la fẹ́ fi wàhálà ṣe?
Ta ló ṣoògùn láyà fọ́mọ tí yóò gbọ́n? Ẹgbà nǹkan wẹ́ kásáré fi ṣe nǹkan fún.